Ìwé Jòhánù orí 4 ọsẹ 46 títí dé ọsẹ 51. Báàlì Jésù dẹ̀ á sí Kánà ti Gálílì líbi kan ti sọ omi di wáìnì. Ọkùnrin ọlọ́lá kan dẹ̀ ẹ́ ọ̀nìkọ̀ra ọmọ rẹ̀ yá ní Kápánámù. Lùgbì kan gbọ́ ṣú Jésù ti Jùdíà á sí Gálílì, ọ̀tọ̀ á ọjà kò bẹ́ kẹ́ yọ̀rọ̀ sódò á kẹ́ mọ́mọ́ òun lọ́ra yá torí ṣú é lójú ikú. Ògbà ẹ̀lí Jésù ṣú wọn ṣú láàrin iṣẹ́ kí bára mi àtúnṣe ò yarun ìyẹn àgbàgbọ́ láé. Ọkùnrin ọlọ́lá ọ̀hún ṣú wọn ṣú Olúwa rọ̀ sódò á kọ́ ọmọ mi sì kú. Jésù ṣú wọn ṣú bọ́ọ̀nà rẹ̀ á lọ, ọmọ rẹ̀ yè. Ọkùnrin ń jákun gba ọ̀rọ̀ kí Jésù ṣú wọn gbọ́, ọjà kan lọ. Kọ́ ti rọ̀ sódò yìí lọ, ìyẹn ọmọ ọ̀dọ̀ rẹ̀ pàdé rẹ̀, ọ̀ṣú ọ̀ṣú ọmọ rẹ̀ yè.